Ọ̀rẹ́ méjì ń rìn ní bèbè ẹ̀wọ̀n, epo dísù ni wọ́n lọ́ọ́ jí gbé. Iwájú adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó, onídàájọ́ Lateef Owólabí, ni wọ́n wọ́ àwọn ọ̀rẹ́ méjì kan lọ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kìn-ín oṣù kẹjọ ọdún 2023 yìí. Ẹ̀sùn pé àwọn méjèèjì gbìmọ̀-pọ̀ láti jí epo dísù tiléeṣẹ́ Bizawal Company Limited kan tó wà nílùú Èkó ni wọ́n fi kàn wọ́n. Àwọn ọ̀daràn méjèèjì ọ̀hún ni Ismail Hasan, ẹni ọdún 49, àti Robert Peter, ẹni ọdún 39. Aláròye gbọ́ pé ọjọ́ kẹta oṣù keje ọdún 2023 yìí ni àwọn méjèèjì lẹ̀dí àpò pọ̀ tí wọ́n sì jí epo dísù náà tí iye owó rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 300 ó dín díẹ̀ náírà, ₦248,200. Ọlọ́pàá olùpẹ̀jọ́ SP Josephine Ikehaire tó fojú àwọn afurasí ọ̀daràn méjèèjì balẹ̀-ẹjọ́ sọ pé ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ni wọ́n fi kàn wọ́n. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé àwọn méjèèjì lẹ̀dí àpò pọ̀ láti ja iléeṣẹ́ aládàáni kan lólè. Ẹ̀sùn kejì ni pé wọ́n ja iléeṣẹ́ kan lólè. Ó ní gbogbo ìwà rádaràda táwọn afurasí ọ̀daràn náà hù kì í ṣohun tó dáa tí òfin ìlú Èkó kò sì fààyè gbà á rárá. Lójú ẹsẹ̀ tí wọ́n ka àwọn ẹ̀sùn ọ̀hún sáwọn afurasí ọ̀daràn náà lẹ́sẹ̀ tán làwọn méjèèjì ti fẹnukò tí wọ́n sọ pé àwọn kò jẹ̀bi. Onídàájọ́ gba béèlì àwọn afurasí ọ̀daràn náà pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 50 náírà fún ẹnì kọ̀ọ̀kan àti onídùúró méjì táwọn onídùúró ọ̀hún sì gbọ́dọ̀ ní dúkìá láàrin ìlú Èkó káwọn ọ̀daràn náà má bàa lè sá lọ kó tóó dọjọ́ ìgbẹ́jọ́ tó ń bọ̀. Ó sún ìgbẹ́jọ́ síwájú dọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.